Ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi jákèjádò gbogbo àgbáyé. Orúkọ mi ni Ọlábísí Adédìjì. Déètì òní, ọjọ́ 3 oṣù Ẹrẹ́nà 2026. Ọjọ́ 3 oṣù Ẹrẹ́nà 2026. Today's date is the third day in the month of March, year 2026. Ohun tí mo fẹ́ kọ́ wa lénìí ni a pè ní àkànlò èdè àti ìtumọ̀, idiomatic expressions and their meaning. What are idioms? Kí ni wọ́n ní? Kí ni ìtumọ̀ wọn? Àkànlò èdè jẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí ìtumọ̀ wọn farasin. Idioms are words that have hidden meanings. Ẹni tí òye èdè Yorùbá bá yé dáadáa ló máa ń mọ nǹkan tí àkànlò èdè ń jẹ́. Ẹni tí èdè Yorùbá yé yékéyéké ló lè mọ ìtumọ̀ àkànlò èdè. Àpẹẹrẹ: fi àáké kọ́rí, kí ènìyàn bínú tán, èèyàn yarí. Omi pọ̀ ju ọkà lọ, nǹkan pọ̀ ju agbára ẹni yẹn lọ. Fi imú fínlẹ̀, kí wọ́n máa ṣe ìwádìí nǹkan ló ń jẹ́ bẹ́ẹ̀. Diwọ́ disẹ̀ sínú, kí ènìyàn lóyún. Tó bá ní wọ́n gbé ìdí fún èèyàn, mo gbé ìdí fún lágbájá, ó túmọ̀ sí pé wọ́n gbé òṣùbà fún ẹni yẹn. Na pápá bora, sá lọ. Tán bá ní èèyàn ti na pápá bora, ẹni yẹn ti sá lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tán bá ní wọ́n júbà ehoro, ó sá lọ bákan náà ni wọ́n ń sọ. Tí Yorùbá bá sọ pé èèyàn kan fẹsẹ̀ fẹ, ó sá lọ náà tún ni wọ́n ń sọ bákan náà. Ọ̀rọ̀ mẹ́ta tó ní ìtumọ̀ kan náà: ó na pápá bora, ó ti júbà ehoro, ó ti fi ẹsẹ̀ fẹ, ìtumọ̀ ẹ̀ ni pé ènìyàn sá lọ. Tí wọ́n bá ní àkàrà tú sépo, àṣírí ti tú ló ń jẹ́ bẹ́ẹ̀. Àkàrà tú sépo, àṣírí tú. Awóya, àṣírí tú. Tí wọ́n bá sọ wípé òkú òru, ọ̀rọ̀ àṣírí, òkú òru lọ̀rọ̀ tá a jọ sọ yẹn o, ó túmọ̀ sí wípé àṣírí tí ò gbọdọ̀ lu síta ni ọ̀rọ̀ yẹn. Bòńkẹ́lẹ́ ni ọ̀rọ̀ yẹn o, ọ̀rọ̀ àṣírí náà ní bákan náà. Òkú òru, bòńkẹ́lẹ́, ọ̀rọ̀ àṣírí. Tí wọ́n bá sọ pé ọba wàjà, ọba kú. Tí wọ́n bá ní ẹnìkan tatéru nípàá, tatéru nípàá túmọ̀ sí kí ènìyàn kú. Tẹ́rí gbaṣọ, kí ènìyàn kú bákan náà. Papòdà, ẹni yẹn ti kú náà ni wọ́n ń sọ. Òkété bórù, àṣírí tú náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah! Ó mà ti kó àgbákò o, ó túmọ̀ sí wípé ó ti bọ́ sínú ewu ńlá. Kan àgbákò tàbí kó àgbákò, kí ènìyàn bọ́ sínú ewu ńlá. Igi lẹ́yìn ọgbà. Wọ́n bá ní igi lẹ́yìn ọgbà ènìyàn ní ẹnìkan, ó túmọ̀ sí pé alátìlẹ́yìn ẹnìyẹn ni wọ́n ń sọ. Igi lẹ́yìn ọgbà, alátìlẹ́yìn. Dáwọ́ tẹlẹ̀, yàgbẹ́. Fẹsẹ̀fẹ, sálọ. Fẹ́rakù, lóyún. Diwọ́disẹ̀ sínú náà, lóyún. Péwírí tàbí ọlọ́ṣà, ó túmọ̀ sí olè. Fẹ́wọ́, jalè. Fẹ́wọ́, jalè. Èèmọ̀ tàbí kán ní kàyééfì. Tí wọ́n bá ní èèmọ̀ ní nǹkan àbí kán ní kàyééfì ní ọ̀rọ̀ kan, ó túmọ̀ sí pé nǹkan ìyanu ni nǹkan yẹn. Á kàyéfì ńlá, èèmọ̀, ó túmọ̀ sí nǹkan ìyanu. Tiraka, gbìyànjú. Tiraka túmọ̀ sí gbìyànjú. Gbáradì, àwọn akẹ́kọ̀ọ́ ń gbáradì fún ìdánwò sáà yìí lọ́wọ́. Ó túmọ̀ sí wípé àwọn akẹ́kọ̀ọ́ ń múra sílẹ̀ fún ìdánwò sáà yìí. The students are preparing for this term exam. Gbáradì, múra sílẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkànlò èdè pọ̀ gẹ́gẹ́ bí mo ti wí, ìtumọ̀ wọn farasin. Títí di ìgbà mìíràn tí màá tún máa mú ọ̀rọ̀ ìmíì tàbí iṣẹ́ ìmíì wá láti tún wá kọ́ yín, èmi lẹ ó máa rí, ẹ̀yin ni màá máa bá. Ẹ ṣeun, mo dúpẹ́. Ó dìgbà.